DY Productions.
My dear brother Christopher Ewa, congratulations to you, brother. Mo bá yín yọ̀ ọkọ ìyàwó ní first anniversary of wedding tó dé wẹ́rẹ́, ẹ kú ayọ̀ yíyọ̀ ayẹyẹ. Ọkọ Olúwayẹmísí, ẹ kú ayẹyẹ. As we celebrate both of you next year and many other years to come, we will keep celebrating your love. Sweet love, true love. Sister Olúwayẹmísí Òkúdélé, I'm very happy for you. Mo bá yín yọ̀ arẹwà ìyàwó. Bàbá ló fún ọlọ́kọ àtàtà tó ní òye bí wọ́n ṣe ń tọ́jú aya. Ó tún ti sáré gbé ọgbà fẹ́ lọ lọ́jọ́ ayẹyẹ. Ẹ sì tún ti lọ ṣe ọ́ ní mọ̀ mí. Dr. Christopher Ewa, you are so wonderful. Ẹ kú ìtọ́jú ọmọ wa. A dúpẹ́ lọ́wọ́ Olúwa ọba tó fi yín mọ́ra. Irú ẹni tó jẹ́ látorí ẹ̀ ń dúpẹ́. Ó ti tún rán ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa lọ́wọ́. A dúpẹ́, o ṣeun. Alàgbà tó dáa tó fa gbogbo ẹbí mọ́ra tó múnú àwọn èèyàn dùn. Ẹni tẹ̀mí tẹ́ ẹ jẹ́, ẹ má jẹ́ kó yingin. Àtọkọ àtìyàwó kẹjọ múnú Jèhófà dùn. Arábìnrin mi Olúwayẹmísí, mo gbọ́dọ̀ kí ọ. Obìnrin rere ló jẹ́ ló mú kí ọkọ ó gbé ọgbà fẹ́ lọ. Ìfọ̀kànbalẹ̀ ni wọ́n ń fọ́kọ, bẹ́ẹ̀ tọkọ ni wọ́n ń gbọ́. Aya rere, ọlọ́gbọ́n aya àtàtà lọ́ọ̀dẹ ọkọ. Ìwọ gangan nìyàwó tó ń dá ọkọ lọ́rùn ní tójò tẹ̀ẹ̀rùn. My pioneer sister, you are a beautiful and exemplary sister. Kí ló ṣe tí ní kí ọ? You have chosen a rightful cause dájúdájú. You are a blessing to your husband because your spirituality is important. Bó o ṣe ń gbọ́ tọkọ náà ni o sì máa ń ṣe. Ọmọ Abẹ́òkúta òkè tó kù ní agboolé Òǹdùbóyè. Ọmọ Israẹli Olúmúyìwá Òkúdélé. Ọmọ òkè tó kú, ọmọ arọ́kúrọ́rùn. Ọmọ abilé pogun. Ọmọ lùlù gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ bọ́tẹ̀jà. Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé. Ọmọ erin jogún ọlá. Àríbi ogun lójú ogun. Ọmọ yúnmọ̀yúnmọ̀ lóró ń ké. Nàmúnàmú ló ń wòrò. Ọmọ Victoria Ọlábísí Ọ̀ṣìnúbọ̀sì. Ọmọ ògbókùn alàṣà tó jagun nígbó àpá. Ọmọ àjọgbẹ̀rú májògbẹ̀kọ. Ọmọ iwájú ọlọ́kọ̀ ń sowó. Ọmọ àkọ̀yìn sí ọlọ́kọ̀ ń ṣèjìgbara ìlẹ̀kẹ̀. Ọmọ òru dúdú làásìkà. Torí ẹni bá ṣe lọ́sàn-án ò ní fara re lọ. Ogun ò lè jàjàjà kó kára òkè ìtòkú láíláí. Ọmọ onílé orí òkè tí rábò kí ẹyẹ. Máa pẹ̀lẹ́ ọmọ paradíṣe, ọmọ iye lọ́rọ̀.
Ní first anniversary of wedding yìí, ẹ jẹ́ akọrin ká mújó, ọba mímọ́ ló ní ká lè gbádùn orin.
Ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradíṣe ni, ọmọ èyí tó mọ̀rẹ́, ọmọ Jèhófà ni. Ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradíṣe ni, ọmọ èyí tó mọ̀rẹ́, ọmọ Jèhófà ni. Ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradíṣe ni, ọmọ èyí tó mọ̀rẹ́, ọmọ Jèhófà ni. Ọmọ ẹgbẹ́ ayé.
Àwa lọmọ tí jíńjí, ọmọ tí lé ìṣọ̀ ń ṣọ́, ọmọ kálọkálọ ó dìpàdé, ọmọ kálọkálọ ó dòde ìwàásù, ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradíṣe, ọmọ ìyè lọ́rọ̀.
Ọmọ ẹgbẹ́ ayé tuntun.
Ọmọ gbádùn ayé rẹ títí láé.
Ọmọ Bíbélì kọ́ wa. Ọmọ èyí tó mọ̀rẹ́.
Ọmọ jw.org.
Jèhófà ni. Ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradíṣe ni. Ọmọ èyí.
Lájọ ń kó kìkì yin Jèhófà. Ọmọ ìgbàgbọ́ lápáta, àṣìborí nígbàlà, ìdá ẹ̀mí ní Bíbélì tí í ṣèwé mímọ́. Ọmọ ajíkọ́lọ́run ọ̀run, ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ ìfẹ́, ìdùnnú, àlàáfíà, ìpamọ́ra, inú rere, ìwà rere, ìgbàgbọ́, ìwà tútù. Ọmọ ìkóra ẹni níjàánu, ọmọ ayọ̀, ọmọ onínú tútù, ọmọ ọlọ́kàn tútù ní yóò ní ilẹ̀ ayé. Ẹjẹ́ akẹ́fáyé kó tó bọ́ sórí ẹni bí àparun. Ọmọ ìwà mímọ́ ju wúrà, kárí ni lókèèrè kásàríyá. Ní ilé dé ilé lájọ ń kéde ìyìn rere. Ìpéjọ ara dùn joyin lọ, ìsìn mímọ́ ń fún wa láyọ̀ púpọ̀. Ọmọ èyí tó mọ̀ rè, ọmọ Jèhófà ni. Ọmọ ẹgbẹ́ ayé tuntun.
Ọmọ táwọn èkì jí lójoojúmọ́. Ọmọ tí kì í lẹ́sì dé pàdé.
Ọmọ èyí tó mọ̀ rè,
Ọmọ tí ṣe Jèhófà gbẹ̀mí.
ọmọ Jèhófà ni.
Ọmọ tí kì í pàpàdé jẹ.
Ayé tuntun.
Ọmọ ẹ jẹ́ kí Ọlọ́run jó lóòótọ́, kí gbogbo ènìyàn jẹ́ elékèé.
Ọmọ èyí
Ọmọ ìmọ̀ tí ń sinmi lọ sí ìyè àìnípẹ̀kun.
Ọmọ Jèhófà ni. Ọmọ ẹgbẹ́ ayé tuntun. Ọmọ paradísì ni. Ọmọ èyí túmọ̀ sí iye àìnípẹ̀kun. Ọmọ ẹgbẹ́ ayé tuntun. Ọmọ paradísì ni. Ọmọ èyí túmọ̀ sí iye àìnípẹ̀kun. Ọmọ ẹgbẹ́ ayé tuntun. Ọmọ paradísì ni. Ọmọ èyí túmọ̀ sí iye àìnípẹ̀kun. Ìyàwó, tẹ́ ẹ bá ti padà dé láti ibi ìgbafẹ́ tẹ́ ẹ lọ, jọ̀wọ́ fi ìkíní grandma jíṣẹ́ fún Dámilọ́lá, Jùmọ̀kẹ́ pẹ̀lú Kúbúrà, àwọn àbúrò ìyàwó. Jọ̀wọ́ bá èmi Adédayọ̀ Ọmọ́tọ̀ṣọ́ Àmọ̀dá kí grandma Sista Victoria Ọlábísí Ọ̀sìnúbòsì, ìyá Yẹmí, abiyamọ rere tó nífẹ̀ẹ́ àwọn ọmọ dénúdénú, grandma tó gbafẹ́ tó ní kí n wá kọrin fún tọkọtaya. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹun ọmọ ní bẹ́ẹ̀ ni màmá, ìfẹ́ tẹ́ ẹ ní sí gbogbo ọmọ dandan ni kó wọ̀ wọ́n lọ́kàn. Ṣebí bá a lọ́sọ báyìí là á soge aṣọ, ìran àgbẹ̀ ní sakọ oko. Ẹ̀yin lẹni màmá Victoria Ọlábísí Ọ̀ṣínúbòsì, ọmọ onímàmá òkúkú mẹ́bí bó dénú ilé àsìbámàlà. Jèhófà Yẹmísì, grandma ní kí o bá wọn kí àwọn ọmọ bàbá rẹ tí wọ́n wá dúró tì ẹ́ ní hòtẹ́ẹ̀lì níbi tí ẹ ti lọ gbafẹ́. Èmi Adédayọ̀ Ọmọ́tọ́ṣọ́ Àmọ̀dá DY Productions pẹ̀lú kí gbogbo wọn. Àwọn ará mi ọ̀wọ́n, bẹ̀rẹ̀ látòrí Olúborí àtìyàwó rẹ̀ Prestige, gbogbo ọmọ bàbá yín ni mo kí, wọ́n kú àdúró tì rẹ. Bá mi kí gbogbo wọn pátápátá kí n máa gbọ́ gédégédé. Ohun ayọ̀ la ó sì máa bára wa ṣe lágbára Jèhófà. Dr. Christopher Ewa, my handsome brother, ẹ bá mi kí wọn nílùú Calabar. Olúwayẹmísí, Dr. Ọ̀kan làwọn ń kọ́, ṣó ń bẹ lálàáfíà ara, ẹ bá mi kí gbogbo wọn. Grandma Sister Victoria Ọlábísí Ọ̀ṣìnúbọ̀sì, àwọn ni wọ́n rán mi níṣẹ́, mo ti jíṣẹ́ wọn. Èmi ni Adédayọ̀ Ọmọ́tọ́ṣọ́ Àmọ̀dá tó máa ń kọrin ewì tó ṣára ọ̀tọ̀. Ẹ̀yin bùrọ̀dá, ẹ̀yin sìstá,
Àti wá mọ̀ra sí rere, ẹ lè fẹ́ pe fóònù mi pẹ̀lú lọ́jọ́kọ́jọ́. Ẹ sì tún lè kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí 08169333952 kẹ́ ẹ fi lù mí lọ́gọ̀ọ́ ẹnu. Òun ni yiniyini kẹ́ni ó lè ṣe mí.
DY Productions.